Canto e dança dos orixás em língua Yorùbá, com o professor Denilson Oluwafemi. Rọra yèyé o. Yèyé yèyé yè o, Olúfẹ̀wá, àṣẹ omi odò, e ọba kóso ayaba o, Olúfẹ̀wá, àṣẹ omi odò. Oní abẹ́rẹ́, oní abẹ́rẹ́ o, oní abẹ́rẹ́ o, oní abẹ́ lọ́pọ̀ mú, Ọ̀ṣun adé ọmọ wa, oní abẹ́ lọ́pọ̀ mú, Ọ̀ṣun adé ọmọ wa, oní abẹ́ lọ́pọ̀ mú. Ẹ̀fìbò ẹ̀fìbodò wá yá Ọ̀ṣun, ẹ̀fìbodò wá yá Ọ̀ṣun, ẹ̀fìbodò wá yá Ọ̀ṣun. Ìyá omi nìbú, odò mírò, òrìṣà òlélẹ̀. Ìyá omi nìbú, odò mírò, òrìṣà òlélẹ̀. Canto e dança dos orixás em língua Yorùbá, com o professor Denilson Oluwafemi. Yalode, Yalode, Yao, Yalode, Yalode, Yao. Ẹ̀yálóde, Ìyálómi, ọ̀run ayẹṣẹ́ o. Ìyálóde, ìyá olómi ayé oyeye o. Lẹ́wà lẹ́wà lẹ́wà, Ọ̀ṣun adéwà omi ṣòro. Lẹ́wà lẹ́wà lẹ́wà, Ọ̀ṣun adéwà omi ṣòro lò. Olómi má, olómi máyọ̀, olómi máyọ̀, ẹ̀yà bá dó yèyé o. Aládé Ọ̀ṣun, Ọ̀ṣun mi yéyé o. Aládé Ọ̀ṣun, Ọ̀ṣun mi yéyé o. Olómi má, olómi máyọ̀, olómi máyọ̀, ẹ̀yà bá dó yèyé o. Olómi má, olómi máyọ̀, olómi máyọ̀, ẹ̀yà bá dó yèyé o. Aládé Ọ̀ṣun, Ọ̀ṣun mi yéyé o. Aládé Ọ̀ṣun, Ọ̀ṣun mi yéyé o. Canto e dança dos orixás com o professor Denilson Oluwafemi. Ora yèyé o.